Kí ni tiẹ̀?
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ jọ̀ọ́, nǹkan kan ni mo wá tọrọ lọ́wọ́ yín. Mo fẹ́ kẹ́ ṣe fún mi, ẹ jọ̀ọ́. Gbogbo ilé ló ti dọ̀tí. Gbogbo aṣọ mi pátá ló dọ̀tí. Mo wá fẹ́ fọ̀. Ẹ jọ̀ọ́, mo nídìí omi ike 10 péré náà ní 10.
Mi understand. O fẹ́ wá tọrọ mi, kò yé mi. O fẹ́, you want bí ìgbà tí o fẹ́ ṣe easy buy omi, buy now and pay later, àbí pọnmi now and pay later? Because I don't understand, kí ni o fẹ́ gangan?
Rárá. Àti pay now àti pay later, mi ò tiẹ̀ ní kan. A ní ẹ̀bùn mi lómi, ẹ̀bùn mi lómi.
Ok, bùn mi lómi.
Ẹ̀bùn mi.
Ok. Mo ń gbọ́ tó ní aṣọ ẹ̀ dọ̀tí nkọ̀kọ̀ bẹ́ẹ̀. Jọ, kí ló dọ̀tí lára lé? Ṣé ilé yín ló dọ̀tí ni àbí? Because I don't know ohun tó fẹ́ fi 10 10 bath tó fẹ́ fi ṣe.
Gbogbo ilé ló dọ̀tí, aṣọ dọ̀tí, mo fẹ́ fọbọ́, mo fẹ́ dáná, gbogbo ilé pátá ló dọ̀tí, àtàṣọ ọkọ àti tọmọ, gbogbo ẹ̀ ló dọ̀tí.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Kéèyàn tó lè wá tọrọ omi báàfù 10, aṣọ nìkan kọ́ ló dọ̀tí. Ayé ẹ̀ ti dọ̀tí, bàbá ẹ̀ ti dọ̀tí, ìyá ẹ̀ ti dọ̀tí, àwọn àǹtí ẹ̀ ti dọ̀tí, ilé yín ó ti dọ̀tí, ẹ fẹ́ gbálé gbàtà ni. Now look at yourself, look at yourself. Tó ibẹ̀ ìwà ní ìsìn báyìí sí, ẹ má jẹ́ káwọn èèyàn máa rò bóyá pé èèyàn wicked àbí òlójú àánú. N tó máa ń pè ní oore tó bá ti mú ẹ̀dẹ̀ dání kì í ṣoore mọ́. Àwọn ẹgbẹ́ ẹ̀ tó wà ní Sango under bridge níbi ọ̀nà kékeré yẹn, ṣé báàfù náà fi ń tọrọ nǹkan? Ike kékèké ló wà lọ́wọ́ everybody. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí, ẹni Ọlọ́run bá torí òde ìwé tó bẹ̀ ni ẹ bùn mi, ẹ bùn mi. Ṣé ike báàfù náà fi ń tọrọ ẹ bùn mi? Ó wá fẹ́ tọrọ náà, ó tọrọ báàfù ẹyọ kan, ó ní kí n fún ẹ ń tẹ̀. Báàfù mélòó ló kó wà nù ẹ̀mù bọ́ọ̀lù tó máa fi pọ́n tó máa fi tán náà sí tíìs.
Ẹ pẹ̀lẹ́.
O ti gbélé, o ti gbélé. Bàtà wọn sọ pé àwọn tó máa ń test èèyàn ṣèyàn lóore kíníkan kíníkan, àwọn wá ní áńgẹ́lì àgámà.
So for information, mi ò lóore kankan tí mo fẹ́ ṣe family yìí.
Ṣé ẹ rí tí yín ti yẹ? Ṣé ẹ mọ̀ wípé àwọn màláìkàn kan wà, Ọlọ́run á kàn déédéé rán síyàn ni pé, ah, lọ tọrọ owó lọ́wọ́ ẹni o, tó bá ti fún ẹ báyìí, wọ́n á ṣe lóore ni. Tó bá jẹ́ wípé Ọlọ́run rán èmi sí yín gẹ́gẹ́ bí màláìkà tó fẹ́ ṣe yín lóore, wọ́n gbére yín fẹ́ lòmí nìyẹn, ó lọ nìyẹn for life.
Wèrè lọ́mọ yìí, ó dùn mí tí o mọ orúkọ ẹ̀. Ok, wá fi rẹ sí position màláìka ẹ pẹ̀lú orí ẹ̀yìn náà. Tó bá yẹ pé o jẹ́ màláìka, at least àmọ́ angel Gabriel, angel Raphael, angel Michael, pé wàá yín sí o lè ju angel Agama ló máa jẹ́.
Angel lè wá láwòrán.
O lè jẹ́. Tó bá dẹ̀ wá jẹ́ Agama bóyá ẹ̀ tó lọ́n bá fẹ́ rán ẹ sí mi, màá pẹ́ Ọlọ́run fúnra mi báyìí pé tó yẹ pé ọwọ́ ẹ ní nìkan ní erékù ẹ lọ sọ sígbó o, because o lè gbé wá fún mi kí n gbà lọ́wọ́ ẹ. Then instead tí mo bá fi rí màláìka, mo lè lọ Sheffield àbí kí n lọ Paso. So ẹ̀mi ò tẹ ẹni tó bá ti lé ọ̀rẹ́ mi náà ni màláìka ọ̀bọ̀ tó bá pọ̀ ló ń jẹ́ màláìka ní real life, mi ò fẹ́ rí ẹ láyé as it is. Don't let me see in this compound o.
Ṣé ẹ wá, ẹ má tí ì lọ, ẹ gbọ́rọ̀ yín. Mo mọ̀ọ́mọ̀ wá tọrọ, mo mọ̀ọ́mọ̀ wá gbọ́ nǹkan tẹ́ fẹ́ wí ni. Mo mọ̀ọ́mọ̀ wá ni. Ṣé tó bá yẹ pé mo fẹ́ pọn mi ẹ̀ ní róṣùkà lọ́wọ́ mi? Ṣé ẹ̀ ní rí? Ṣé ẹ rí, àwa ti máa ṣírí yín ti tú, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fúrò ẹ̀dìyẹ. Gbogbo bẹ́ẹ̀ ṣe pa báyìí, gbogbo ẹ̀ làwa gbọ́. So ẹ rò pé mi ò mọ̀ wípé àbúrò yín, ọmọ ẹ̀gbọ́n yín, Ifátọ́nà, òun ló wá ṣe yín bá, òun ló ṣe yín báṣubàṣu báṣabàṣa níbi ẹnu yín tí ẹnu yín tó faṣọ jó láti kékeré, tó jẹ́ pé léèsì oníhò, léèsì oníhò náà fi jó níbi tẹ́nu yín ti ń ré. Ẹ rò pé mi ò mọ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n ti lù yín, wọ́n ti ṣe yín báyìí, wọ́n ti kàn yín lápá, iṣan cut.
Wèrè ní ẹ̀yin blogger sọ ni olóbùkún yín bẹ́ẹ̀ máa ṣe ń tábì fún yàn náà, tẹ máa gé wájú gé láàrin, tẹ máa join ẹ̀ pọ̀ nìyẹn. Ìgbà tí ìwọ rí ká ní pé wọ́n mọ the real details nǹkan tó ṣẹlẹ̀, wàá mọ̀ pé Ifátọ́nà ò nà èmi. Káwá ní pé Ifátọ́nà gèmi àti ẹ̀ wá jà, we call it family fight or royal rumble, ìjà agboolé nìyẹn. Ọmọ ẹ̀gbọ́n mi ni, at least idiot ẹ̀ mọ ìtàn kí wá ṣe pé ó nà mí o. Òun àti àwọn team ẹ̀ wọ́n dáwọ́ jọ pọ̀ lé mi lórí. Ọwọ́ tó wá dápọ̀ lé mi lórí yẹn, ó ń jọwọ́ obìnrin lójú yín. Ó dìgbà tó bá lórí bàbá ẹ̀ àbórí ìyá ẹ̀, tó bá wá lu ìyá ẹ̀ àbí bàbá ẹ̀ àbí wọn náà pẹ̀lú. By now, Àwọn àáfà tó wá sin yín, wọ́n á ti gbàgbé pé àwọn àbí òkú yín báyìí, wọ́n á ti wà ní wọ́n á ti máa ṣe nǹkan míì.
Ìyá yín lọ́nà ọ̀run.
Àwọn yẹn lu èmi.
Àní tí yín ti yẹ̀ sẹ́.
Tí bàbá ẹ jẹ.
Bó ṣe ń gé yín lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ lẹ́ ń bọ̀.
Mo like òkà.
Tó bá dẹ̀ jẹ́ pẹ̀lú àwa ẹni nítorí omi. Bẹ́ẹ̀ ṣe máa máa pariwo tẹ́ máa máa rẹ̀ fún gbòó nìyẹn.
Ìwèrè lọ́wọ́.
Ó nìyẹn, ọ̀nà lù yín, àwọn obìnrin obìnrin bìnrin. Àmì rìtáyà sójà, àmì rìtáyà ó ní ẹ̀wò bó ṣe ṣe.
Okay, I don't have your time. Lábẹ́ òfin gan wrong as a retired military. Once a soldier is for life a soldier. Kí n wá dúró máa bẹ exchange ọ̀rọ̀. I am going to deal with you in the military.
Ẹ bá mi lọ sí ti irun yẹn, àwọn gbèrè tó bẹ́ẹ̀ dá irun yẹn ni mo blame.
I am going to deal with you in a mi ò blame ẹ. Wèrè tó bẹ́ẹ̀ dá irun yìí, wọ́n ti jẹ́ kí ọ̀dà yẹn kó kọjá first layer of your brain, so first layer of your head, so ó ti lọ bí brain, orí ẹ̀ gan ti mú gold dání. Máa bẹ sí báyìí ń bọ̀.
Ṣe é rí Omi yín yẹn, tẹ́ ẹ bá ti kú, ọjọ́ tẹ́ bá kú báyìí, inú sọ́kàwé yẹn náà máa ju òkú yín sí ibẹ̀, òkú yín máa wú, ó máa jẹrà síbẹ̀.
Tẹ́ bá jẹ́ Muslim ni, tẹ́ bá lọ sí Mecca.
Ẹ má ti wà sá. Ṣé ẹ rí, tẹ́ bá kú, inú sọ́kàwé yín yẹn, ibẹ̀ ni wọ́n máa ju òkú yín sí, tókù yín máa jẹrà mọ́bẹ̀. Tẹ́ ẹ bá wá lọ Mẹ́kà, tó bá jẹ́ pé mùsùlùmí ni yín ni, inú òkun pupa náà máa ju òkú yín sí lọ́nà ẹ̀ ní dọ̀hùn. Kílẹ̀ kílẹ̀.
Ò ní jèrè, ò ní délé pé aṣojú àwọn adarí pọ́n. Ọwọ́ mi ti jẹ. Ah. Ah. Bí ọwọ́ mi ṣe jẹ yìí, mo sọ àsọtẹ́lẹ̀ ṣayé bàbá ẹ̀ tó ti kú yẹn, kí tìró lọ yẹ lójú ẹ̀ nínú sáré. Ayé ìyá ẹ̀ kó yẹ, tí bàbá ẹ̀ kó yẹ. Ah, ìwọ ọmọ yìí, ó yá yẹ sí náà.
Nígbà táwọn àwọn tí wọ́n lù yìí, àwọn tó lù yìí nínú bàbá.